Gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀ ló yẹ kí bọ̀dà Fatai fi
Fi ọdún fásílẹ̀.
Because mo rántí pé
Nítorí ta ni?
Ọ̀gá ni, ọ̀gá ni mímí lè wà lábẹ́wọ̀, mo lè wà lábẹ́wọ̀.
Ta ló ń bá ta kàngbọ̀ngbà pé rọ́?
Ah, mi ò lè sọ yẹn o.
Ẹ̀gá mọ̀ lọ.
Ah, mi ò lè sọ yẹn, ọmọ ládẹ́gàn ìgbà.
Ọmọ olóró ẹ̀kan nílé arún yẹn gan.
Mo ń kí ọ̀gá mi ni, mo ń kí ọ̀gá mi.
Ó ti yé wa, ó ti yé àwọn tó ń wò wá náà. Tá bá ti mẹ́ tá bá ti tọ́ mọ́ ń kì ní ọmọ olóró ẹ̀kan nílé arún yẹn gan.
Ọmọ asán ní Bọ̀dé, ọmọ asán ní ọ̀kẹ́sẹ́ ọ̀kẹ́sẹ́ kí ọmọ olódò dẹ àtètè kọ́kọ́ nílé bàbá tí lókè ọ̀la ńlẹ́ o, ọmọ Ọláyínká.
Ẹ ti dárúkọ nílẹ̀, ẹ fọ́kọ ara wọn náà kùn.
Mo ń kí wọn ní.
Ẹ fi kọ́ díyì sí ni.
Gbogbo ẹ gbogbo akọ́lá ní tiẹ̀ lọ́rùn. Ọ̀gá mi ni wọ́n lóòótọ́ o, mi ì ṣe yájú sí wọn o.
Ẹ tú á lé wọn.
Ẹ ọ̀gá mi, ẹ má bínú o, ọ̀gá mi ni yín o, àmọ́ ẹ jẹ́ ká máa ní ìtẹ́lọ́rùn sà, ẹ jẹ́ ká máa ní ìtẹ́lọ́rùn. Ṣèbẹ́yìn náà wọ́n ti ṣe dáadáa fún yín sínsìn. Ẹ bàbá mi alápèlè tuale, ẹ àwa náà gbọ́ pé ẹ ST ti ṣe normal.
ST.
ST kò ṣọṣẹ ST o.
Ẹ wá ẹ làádélẹ̀, ẹ dákun, mi ò mọ̀.
Ṣèyí Tinubu ni ọ̀kan lọ́mọ.
Àwọn ní ST aṣíwájú.
Ọ̀kan lọ́mọ.
Ọ̀kan lọ́mọ of Lagos àbí?
No, gbogbo ilẹ̀ Yorùbá.
Wọ́n ti ṣe bẹ́ẹ̀.
Ṣèyí Tinubu wọ́n ti ṣe bẹ́ẹ̀ àbí bàbá mi alápè ni tuale o, ọ̀gá mi.
Eléyìí tẹ̀ ń sọ yìí sà, authentic ní sá, ìjọ òun náà ṣe bẹ́ẹ̀.
Àwọn náà gbọ́dọ̀ jiyàn sí gbogbo kámẹ́rà lọ gbọ́ ṣe fídíò ẹnu tó fi ṣe kíní kan náà lọ fi.
Wọ́n ti fi gbà báyìí.
Ó dàbí ọ̀rẹ́ mi kan, ó lọ láìpẹ́ yìí sí ìjọ tí mákẹ́tà jẹ́ lówó, ó ń lọ mákẹ́tà yẹn bí ẹni máa kú ni, wọ́n tún fi drip sí.
Ọmọ ta làwọn ní.
Bàbá wèrè gidi gan, tó bá gbọ́ bàbá lóko Láìdí Ọlábànjí ni wọ́n sọ ń gbà ẹ̀.
Ẹ mọ̀.
Ó nà mákẹ́tà yẹn bí ẹni máa kú. Ó dẹ̀ ṣe máa gbọ́ mi, wọ́n tún gbọ́ pé mákẹ́tà yẹn wà ní hospital, ó tún lọ́bẹ̀ lọ yọ drip lápá lọ́wọ́ mákẹ́tà.
Kí ló dé?